Ẹ̀yin èèyàn, ìṣẹ̀lẹ̀ eléyìí kì í ṣèṣẹ̀lẹ̀ tó dùn mọ́ nínú, ó jẹ́ ìṣẹ̀lẹ̀ tó bà nínú jẹ́. Ìkọlù àwọn Boko Haram ISWAP pẹ̀lú àwọn ọmọ ológun, ó lágbára o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ìjẹta kọ́ ní ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ tí wọ́n ní àwọn ẹranko yìí wọ́n lọ kọlu ìlú kan tí wọ́n pè ní Ṣéńgóṣe, àbí kí lorúkọ ìlú yẹn òun ni wọ́n pè é, tí wọ́n attack ìlú, tí wọ́n kó ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, tí wọ́n jí wọn gbé lọ. Now, ìròyìn míì tá a tún rí báyìí, òun la tún ti rí wípé wọ́n láwọn ẹranko ISWAP Boko Haram yìí wọ́n kọlu gbọ̀ngàn àwọn ọmọ ológun nípínlẹ̀ Borno. Kódà gẹ́gẹ́ bí ìwé ìròyìn tó gbé, News Direct ti gbé, Sahara ti gbé, àtàwọn ìwé ìròyìn míì, wọ́n ní òkú àwọn ọmọ ogun tó ti ń lọ bí 40 ni wọ́n ti rí. Kódà according to àwọn ìròyìn, wọ́n láwọn source tó sọ fáwọn lára àwọn ọmọ ológun tí wọ́n ní ẹ má dàá kọ wá o, wọ́n sọ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ológun gan ni wọn ò rí. Ẹ̀yin èèyàn, ó mọ̀ wá ga báyìí, inú odó wo là ń dọ̀rùn lá sí báyìí lórí ọ̀rọ̀ àwọn afẹ̀míṣòfò Boko Haram ISWAP yìí? Àwọn ẹranko yìí tó ṣàkọlù tó lágbára ó sí gbọ̀ngàn àwọn ọmọ ológun, tó fi di wípé wọ́n ní ọ̀pọ̀ ọmọ ológun ló sùn lójú ìjà. Bókàn tí ẹ̀ jẹ́ pé àwọn Boko Haram náà fara kásá, ọ̀pọ̀lọpọ̀ wọn kú. Kódà èyí tó tún tẹ̀ wá lọ́wọ́ yìí, wọ́n ní ọ̀gá ológun GOC kan, wọ́n pa òun náà. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ bí bókàn tí ẹ̀ jẹ́ pé ìròyìn kò yí sí ìròyìn tó dùn mọ́ nínú, bókàn tí ẹ̀ jẹ́ pé àwọn ọmọ ológun ń gbìyànjú dáadáa lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ṣùgbọ́n setback wọlé báyìí. Inú odò wo la wá ń dọ̀rùn lásì báyìí? Ṣe báwọn orílẹ̀-èdè Amẹ́ríkà ti wà ní Nàìjíríà, bó o lè tó ṣe wá ń ṣẹlẹ̀? Ẹ̀yin èèyàn, ìkànnì Araba rèé, ọ̀rọ̀ tó ń lọ náà ni ẹ mọ̀ bá a ṣèlérí yẹn pé gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ láàrin ìlú tá a bá ti rí, tá a gbọ́, tá a sì ṣèwádìí lórí ẹ̀, á gbìyànjú ká mọ fi tó ẹ̀yin èèyàn létí. Eléyìí ti ṣẹlẹ̀ ń sìn, ẹ rí i pé ó ti tó bí ijọ́ mẹ́ta tá a ti yin àwọn ọmọ ológun wa wípé wọ́n ń ṣe dáadáa, òótọ́ sì ni wọ́n ń ṣe dáadáa. Ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lọ́jọ́ Thursday mọ́ Friday yìí ó lágbára. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ogun wọn sùn lójú ìjà, ẹ̀jẹ̀ sàn bàlàbàlà ńlẹ̀, ó dùn ní yéye. Now, kí ló ṣẹlẹ̀ gangan? Gẹ́gẹ́ bí ìròyìn yìí tó tẹ̀ wá lọ́wọ́, ó la gbọ́ wípé àwọn esin òkọkú ISWAP, bí Boko Haram náà sì ni wọ́n tún ní Jamaatu kìíní kan ni wọ́n tún pè wọ́n. Èmi ò kàn tí ẹ̀ mọ̀ gbogbo àwọn orúkọ bú tí wọ́n ń jẹ́. Wọ́n lọ sí àkọlù sí gbọ̀ngàn àwọn ọmọ ológun. Kódà wọ́n ní jà yẹn ó lágbára, ó lekú, tó fi di wípé bí wọ́n ṣe, kódà wọ́n ní nọ́mbà àyè àwọn ẹranko tí wọ́n wá kọlù ibùdó àwọn ọmọ ológun yìí pé ó kú òǹdí ẹ̀, pé bí wọ́n sì sí dé agbègbè ibẹ̀ báyìí ni wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣínà gbọ̀nbulẹ̀ bó anything. Kódà gbogbo àwọn gun truck, gbogbo àwọn mọ́tò ńláńlá, nǹkan ìjà ogun táwọn ọmọ ológun ń lò, gbogbo ẹ̀ ni wọ́n súná sí, débi wípé wọ́n ní ọ̀gá ológun Lieutenant Colonel ní Iliasu, wọ́n lò náà ṣubú lójú ìjà. Ṣùgbọ́n ẹni tó jẹ́ aráàánú ilé tí wọ́n sì lọ́gàá náà ní lára ọmọ ológun tó sọ fáwọn akọ̀ròyìn News Direct àti Sahara, wọ́n ní ìṣẹ̀lẹ̀ yẹn kì í ṣèṣẹ̀lẹ̀ tó dùn mọ́ nínú. Now, ìgbésẹ̀ wo la wá fẹ́ gbé báyìí? Because according to tá a rí yìí, wọ́n ní nǹkan bí ọwọ́ aago 10 alẹ́ làwọn ẹranko yìí ni wọ́n dé in large number lójijì ni. Ṣùgbọ́n bí wọ́n ṣe dé, wọ́n láwọn ọmọ ológun Nàìjíríà wọ́n jà fitafita, wọ́n ṣe bí akọni, tó jẹ́ pé wọ́n jọ ń sínà gbọ́n bóra wọn. Ṣùgbọ́n àìmọye àwọn ẹranko yìí náà tó sùn lójú ìjà, ìyá àwọn ISWAP Boko Haram yìí. Ṣùgbọ́n àwọn ọmọ ológun náà, ọ̀pọ̀lọpọ̀ náà sùn lójú ìjà, débi tí wọ́n ní àwọn ọmọ ológun tí wọ́n rí tí wọ́n gbé òkú wọn, wọ́n ní wọ́n lọ bí 40. Kódà ẹni tó jẹ́ ọ̀gá wọn, ìyẹn náà wọ́n lò náà ó ṣubú lójú ìjà. Nǹkan kan tí wọ́n ń kọ èmi lóminú lórí ọ̀rọ̀ yìí, Wò ni wípé ẹ mọ̀ pé àwọn bàbá wa sọ nǹkan kan, wọ́n ní èrò mi tó ń jó onílù ẹ̀ ṣe kíni, ó wà nísàlẹ̀ odò tó ń kan kọ̀ǹgọ́ sílù. Àwọn wo gangan ló wà nídìí ọ̀rọ̀ yìí? Bóò làwọn people yìí ṣe ń rí àwọn irinṣẹ́ tí wọ́n ń lò? Now, irú ìṣẹ̀lẹ̀ yìí tó ṣẹlẹ̀ ń sìn, mi ò mọ̀ bóyá misinformation ni àbí communication ò gúnrégé tó láàrin àwọn ọmọ ológun ojú òfurufú àti torí ilẹ̀ ni. Wọ́n ní gbogbo ìgbà tí ìjà yẹn fi lọ, kódà wọ́n ní àwọn ikọ̀ àwọn ọmọ ológun tí wọ́n kọlù, àgọ́ wọn tí wọ́n kọlù ń lọ bíi mẹ́rin. Wọ́n dẹ̀ ní simultaneously ní kíní ìṣẹ̀lẹ̀. Ẹ máa rí pé coordinated attack ni, wọ́n lọ kóra wọn wá púpọ̀ ni. Wọ́n ní they are doing the work simultaneously. Bí wọ́n ṣe ń kọlù bí náà ni wọ́n ń kọlù bí at the same time. Láti bí ọwọ́ aago 10 alẹ́ ni wọ́n ní wọ́n ti bẹ̀rẹ̀, pé títí di aago 3 òru ó níṣẹ̀lẹ̀ yìí ló fi wáyé. Now, ṣùgbọ́n gẹ́gẹ́ bí mo ti sọ síwájú, nǹkan kan kọ mí lóminú. Ta ló ń fáwọn people yìí lọ́wọ́? Ibo ni wọ́n ti rí intelligence wọn? Now, ẹ máa rí pé àwọn ọmọ ológun wọ́n máa ṣàṣeyọrí lẹ́ni tínú wa ó dùn, tó bá tún yá, setback máa tún wọlé. Wọ́n máa ṣàṣeyọrí lọ́la, inú wa máa dùn, tó bá tún yá, setback máa tún wọlé. Now, àwọn ọmọ ológun Amẹ́ríkà, ṣé èmi fẹ́ béèrè béèrè kan, kí ló dé tí wọ́n kúkú gbà wọ́n people yìí láàyè káwọn gan kán kó àwọn combat wọn wọlé, kí wọ́n kákú yanjú kíní ilé kan? Because according to tí iléeṣẹ́ ológun sọ àti ẹni tó jẹ́ defence minister, wọ́n láwọn ọmọ ológun Amẹ́ríkà tó wá sí Nàìjíríà, iṣẹ́ tí wọ́n wá ṣe ni pé they want to share an intelligence. Wọ́n fẹ́ train àwọn ọmọ ológun, wọ́n fẹ́ kọ́ wọn bí wọ́n ṣe máa identify àwọn ẹranko afẹ̀míṣòfò yìí. Now, ṣùgbọ́n pẹ̀lú gbogbo àwọn setback tó wọlé yìí, ṣé morale àwọn ọmọ ológun gan ṣé kò ní kú? Ṣé lẹ́yìn gan ò ní pa morale àwọn ọmọ ológun? Ṣé àbí akúkú ti gbà wọ́n Amẹ́ríkà láàyè kí wọ́n wá? Kí ló dé tí wọ́n kúkú gbà wọ́n láàyè gan kí wọ́n kó àwọn combat tí wọ́n wọlé, kájà kìíní ìkó tán lẹ́ẹ̀kan? Tí wọ́n bá gbé èmi ní F-35, àwọn ọkọ̀ ojú tí wọ́n fi ń jagun yẹn, tí wọ́n kó bíi mẹ́rin àbí márùn wọlé, gbogbo bùdó táwọn ẹranko yìí wà, kí wọ́n lọ bá wa bọ́ǹbù wọn lẹ́ẹ̀kan. Ṣé bá rí tó ń lọ ní ìrá àárín tó ń lọ ń gbogbo ẹ̀, ó sáà ní bí wọ́n ṣe identify wọn bí tí wọ́n wà. Bóò ni wọ́n ṣe wo mọ́ létí Kàmẹ́lì àbí Ayatollah, ibo ló wà? Gbogbo inú igbó yìí náà, ṣe bí wọ́n ní wọ́n ń ṣe intelligence. Ẹ jẹ́ kí wọ́n kó in tí wọ́n fi lọ bọ́ǹbù gbogbo wọn wọlé. A ti gba Amẹ́ríkà láyé àti l'agreement pẹ̀lú wọn tòótọ́, ṣùgbọ́n àwọn setback tó ń wọlé yìí kò normal. Wọ́n ní ojú àfọ́ ọ̀fọ́ tán, ìjà ni máa ń dálẹ̀. Ẹ kú jẹ́ kí wọ́n kó àwọn F-35, àwọn nǹkan ìjà ogun aeroplane tí wọ́n fi ń lọ ń lò ní Iraq yẹn, kí wọ́n bá wa kó wá Nàìjíríà bíi mélòó kan, kí wọ́n gba Sambisa lọ, kí wọ́n gba Borno lọ, kí wọ́n gba Niger lọ, kí wọ́n gba Kwara lọ, gbogbo àwọn ibi tí camp wọn wà, kí wọ́n bá wa identify bẹ̀. Satellite sáà wà tí wọ́n ń lò, wọ́n mọ bí gbogbo wọn people ṣe ń rìn náà, kán dẹ̀ finish wọn lẹ́ẹ̀kan náà, káwọn náà ṣiṣẹ́ yẹn simultaneously báwọn ẹranko yìí ṣe ń ṣiṣẹ́ tiwọn náà. Torí ogun wọ́n kọlu àwọn ọmọ ológun lónìí, àwọn ọmọ ológun pa wọ́n lónìí, wọ́n pa wọ́n lọ́la, ó yá, àwọn náà fight back. Ọjọ́ wo la fẹ́ ṣe lè dá? Ojoojúmọ́ dẹ̀ là ń lose àwọn ọmọ ológun. Mo gbóṣùbà káre fáwọn ọmọ ológun Nàìjíríà o, they are doing well. Iṣẹ́ wọn kàn tí ẹ̀ wúyàn lórí lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀, ṣùgbọ́n àwọn setback tó ń wọlé yìí, ó tún bà nínú jẹ́, ó ń bà nínú jẹ́. Tíjọba bá lè, tí wọ́n bá lè bá wa kán ronú lórí ẹ̀ náà, kó jẹ́ kí kó má jẹ́ wípé training nìkan náà máa ṣe, kán kó àwọn tó lè bọ́ sójú ìjà náà, báwọn ọmọ ogun á ṣe ń fèsì wọn live and direct, kí wọ́n kó àwọn irú yẹn náà wá, kí wọ́n wá fèsì wọn. Now, ẹ jẹ́ n ka àwọn nǹkan kan fún yín kó mọ̀ dà pé bóyá mo kàn ń ro àròsọ ni. Now, ẹ̀yẹ́ máa headline yìí o, breaking, breaking. Now, Boko Haram gunned down over 40 Nigerian soldiers, including Lieutenant Colonel, in brutal attack. Now, ẹ wá máa gbọ́ o, ẹ máa gbọ́ o. Over 40 Nigerian soldiers have been confirmed killed during attack by militants of the Islamic State-backed faction of Boko Haram, the Islamic State West African Province Formerly known as Jama'atu Al-Asuna. Àwọn orúkọ bú tí wọ́n ń jẹ́ náà rèé tí wọ́n fi ń da ayé rú. Now, ẹ wá máa gbọ́ o. Now, Sahara Reporter had on Friday exclusively reported how the terrorists simultaneously attacked four military bases in Konduga, Mainok, Jakana and Marte town between 10 p.m. on Thursday night and 3 a.m. on Friday. Time tí wọ́n ṣiṣẹ́ wọn, tí wọ́n ní wọ́n attack àwọn base mẹ́rẹ̀ẹ̀rin yẹn simultaneously nìyẹn. Now, ẹ wá máa gbọ́ o. Giving update on the Saturday, multiple sources told Sahara Reporter that more than 40 corpses of dead soldiers have been recovered. Among those killed was a senior officer identified as Lieutenant Colonel S.I. Iliyasu, who is the commanding officer of 222 Battalion, and some of his men were killed in Konduga by the terrorists. Now, ẹ bá wá rí i pé n táwọn ẹranko yìí ṣe ni pé àwọn ọmọ ológun ni wọ́n face báyìí. Torí ẹ̀ nínú ṣe máa ń bí mi tabára àwọn ẹni bí àwọn ẹranko èèyàn tí wọ́n ń pera wọn léèyàn, tí wọ́n mọ̀ sọ pé ká máa negotiate pẹ̀lú àwọn ọ̀daràn. Now, can you see now? They purposely kill because of our men láti wá attack wọn. And according to this news, they attacked base mẹ́rin lẹ́ẹ̀kan ṣoṣo. Now, wọ́n láwọn ọmọ ológun mẹ́rin àbí 40, 40 ni wọ́n ti wọ́n pọ̀ dá wọn, wọ́n náà wọ́n rà wọn kan. Now, tẹ́ ẹ̀ bá dé gbàgbé, ìlú kan náà bẹ ní Ngoshe tí wọ́n lọ attack náà, tó ti di pé wọ́n ní wọ́n kó àwọn èèyàn lọ rẹpẹtẹ. Now, kí ló ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí? Because àwọn ọmọ ológun Nàìjíríà ti ń ṣe dáadáa bọ̀, wọ́n ti ń ṣe dáadáa bọ̀. Kí ló fa setback yìí? Kódà pẹ̀lú òye bá rí wọ́n lọ́gàá ológun, Alàgbà Ṣáìbù, fún nǹkan ní láti lọ sí Borno. According to the source, tí wọ́n lọ sí Borno, wọ́n wà Borno báyìí tí wọ́n lọ kí ló ṣẹlẹ̀, bó ló ṣe jẹ́, tí wọ́n lọ gbọ́ àlàyé tó ṣẹlẹ̀, kí wọ́n lè mọ ìgbésẹ̀ míì tó máa gbé lórí ọ̀rọ̀ àwọn ẹranko yìí. Now, èmi máa fẹ́ mú wá bí àbá o. Tó bá jẹ́ pé ọ̀rọ̀ intelligence yẹn nìkan ò ó kéré, kí wọ́n kúkú kó díẹ̀ wọlé sí. Àti gbà wọ́n láyè, àti gbà wọ́n láyè, kí wọ́n kúkú jẹ́ kí wọ́n wọlé fully, kí wọ́n bá wa yanjú wọn. Ẹ̀yẹ wo Burkina Faso, wọ́n ń rọ́wọ́ mú bẹ̀ yẹn gidi, ìyẹn àwọn ọmọ ológun wọn pọ̀. Ara tí òun fi dùn, àwọn local police wọ́n ní wọ́n fẹ́ dálẹ̀ yìí náà, state police yóò ṣèrànwọ́, ṣùgbọ́n tó bá nílò ká kó full squad àwọn ọmọ Amẹ́ríkà wọlé, ológun Amẹ́ríkà, ẹ jẹ́ kí wọ́n kó wọn wọlé, àwọn combat ones, kí wọ́n lọ face wọn báwọn ológun náà àti face wọn. Bí wọ́n bá ṣe face wọn lórí ilẹ̀, àwọn F-35 tí wọ́n ń lò ẹ bàbá yẹn, wọ́n bọ̀ kú dáadáa, ẹni tí ẹni àwọ̀ ó lọ pátápátá ni. Kí wọ́n bá wa identify gbogbo àwọn camp wọn, kí wọ́n lè bá wa pa wọ́n lẹ́ẹ̀kan náà, kọ́kàn wá lè balẹ̀. Lórí ẹ̀rọ tí mo rí, ó dùn mí díẹ̀, ó bà mí nínú jẹ́ díẹ̀, lórí àwọn ológun wa ti ń ṣe dáadáa. Ṣùgbọ́n àdúrà mi fáwọn ológun wa ni wípé Ọlọ́run á túbọ̀ máa tì wọ́n lẹ́yìn. Gbogbo wọn ti fara pa tí wọ́n ti jọ́nà nípe yẹn, lágbára Ọlọ́run, Ọlọ́run á tu ẹbí wọn nú and they will rest in peace. Ṣùgbọ́n àwọn yòókù tó ṣì wà lójú ìjà, wọn ò ní ṣubú sọ́wọ́ ọ̀tá, àwọn náà máa borí. Eléyìí ni mo tún ní mo rí o pé ẹ̀yin èèyàn, a ti ṣèlérí yẹn, a lè gbọ́dọ̀ mọ́ mú ìlérí wa ṣẹ. Bá a ṣe rí nìyẹn. Ẹ ṣe àìpẹ́ láwọn ẹlòmíì. Lágbára Ọlọ́run, gbogbo àwọn tó bá dúró pé àwọn sáfẹ́ tẹ̀lú yìí rí ni, àwọn fẹ́ bà lù wá jẹ́ ni, Ọlọ́run yóò bá wa tẹ gbogbo wọn rì lẹ́yọ kọ̀ọ̀kan láṣẹ Èdùmàrè. Ẹ jẹ́ ọ̀rọ̀ àfihàn báyìí. Bàbá tó rí mi ìgbà mi,